Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ káàárọ̀ o. Ó tójọ́ mẹ́ta, ó ní ìdí tẹ́ fi rí mi fún bíi 4-5 days. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ṣe rí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, kò ṣe nǹkan kan tí èèyàn fẹ́ tí mo fẹ́ sọ tí a àti ìgbórí bọ́. Alákọ̀ọ́kọ́, ṣe rí gbogbo àwa tá à ń jà fún ilẹ̀ Yorùbá, tá à ń jà pé kó dáa, kó ní kálukú wá fọgbọ́n ṣe o. Message lọ fún gbogbo ọmọ Yorùbá, àtàwa tá à ń jà Yorùbá nation, àtàwa tá à ń jà Biafra nation. Ó ti open gàdàgbà wípé ìjọba ìlú wa, àwọn náà fẹ́rẹ̀ fún ọmọ ìlú, torí tá a bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ lè ní bóyá torí wà ní òyìnbó ló ṣe ń lẹ́nu. Àmọ́ àti jáde, àti tọ́ left àti tọ́ right wò. Kí ni kókó nǹkan tí mo fẹ́ sọ ni pé, number one, ṣe rí gbogbo àwa tá a bá ń travel àbí àwa tá a wà nílùú òyìnbó tá a ń lọ sí ilé fún ọdún, ẹ má kọjá àdòmí yín. Ẹ wá dé, ẹ ń gboko ẹlẹ́kẹ̀ kan lọ, ẹ ń gba kinní kan lọ, ẹ ń tọra yín jẹ ni. Èmi fi ń ya yín létí ni. Mi ní ká má lọ lé o, tó rà ní sá. Àmọ́ àwọn nǹkan kan sọ sí mi lọ́kàn lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́pọlọ dẹ̀ ni mo fẹ́ kó gbọ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ni president wa. Èmi àtọmọ Ìgbò kan à ń ní argument lánàá tàbí wà ń bí iṣẹ́. Kì í ṣe pé ó dùn mọ́ wa bọ́n ṣe jail Nnamdi Kanu. Kò dùn mọ́ mi, èmi gan wà happy pẹ̀lú ẹ̀, torí Gúnmi wà ńlẹ̀, wọn ò mú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Bọ̀ṣẹ́ ní nǹkan kan tó ń ṣe wá ní pé àwa nígbàgbọ́ wípé àwọn ìjọba wa, wọ́n ń ṣe nǹkan burúkú fún wa, bọ̀ àwa gangan gangan náà à ń ṣe nǹkan burúkú fúnra wa. Lóòótọ́ èmi sọ, mo ní tí election bá tún dé, a máa dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àmọ́ mo fẹ́ kí ọmọ Yorùbá tó bá lọ́pọlọ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, kó gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ẹ kàn forí ro ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò tí ì dórí oyè o nígbà tó ń mú Nnamdi Kanu. Nǹkan tẹ́ ẹ máa fi mọ̀ pé àwọn Haúsá Fúlàní yìí, ọgbọ́n tó wà lórí wọn, wọ́n ti calculate 100 years sílẹ̀. Bọ̀ àwa ń believe pé àwa gbọ́n tó rà wà intelligent, àjọmọ Yorùbá, bọ̀ ọgbọ́n jìbìtì wà lọ́wọ́ tiwọn. Ẹ lè má get mi. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé àsìkò tí bàbá Bọ́lá Ahmed Tinubu wo orí oyè náà dájọ́ fún Nnamdi Kanu? Wáyé tó ṣe ń push trial yẹn, tó ń push ẹ̀ títí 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 tí wọ́n dá nígbà tí ẹni tó mú gangan wà láyé? Ẹni tó ní kán mú pamọ́ sìn, wọ́n ti ṣan o. Ẹni tó ó ti kú o. Ẹni tó ní kán mú Sunday Igboho nígbà náà, tó lọ fọ́ ilé fọ́ ọ̀nà ẹ̀, tẹ́ àbúrò ẹ̀gbọ́n ẹ̀ tó kú sí, àáfàá kú sí, inú struggle náà ni màmá ẹ̀ kú sí, ó ti kú lé ní o. Ṣé ní gbogbo wa, ikú yẹn etí ọrùn ló wà. Ọlọ́run kan mọ́jọ́ tó máa ṣẹlẹ̀ ni. Kọ́lọ́ má yẹ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ kí mi sòótọ́ ọ̀rọ̀ fún yín. Kò síbì kan tí Nàìjíríà ń lọ o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè divide ẹ̀. Ọmọ ìyá mi olóyè, mo mọ̀ kó wàá gbọ́rọ̀ mi. Ṣó o ti rí ojú ayé ló ti rí yẹn o. Àwọn tó lè ṣán Nnamdi Kanu mọ́lé, jọ̀ọ́, torí Ọlọ́run, Chief Adéyẹmọ Sunday Igboho ṣá, o máa gbọ́ fídíò yìí. Jọ, àsìkò tó wà yìí, ò ń ṣọmọdé mọ́. Àsìkò téèyàn ń dákẹ́, téèyàn ń tọ́jú ọmọ ẹ̀ àti àwọn ọmọ ọmọ ẹ̀ àti àbúrò ẹ̀, téèyàn ń tọ́jú ẹbí, àsìkò tó jẹ́ kí tó yẹ kí ìyá rọ́pò àtàwọn ìyáálé àtàyàwó ẹ̀ tó yẹ kán gbádùn ẹ̀, àsìkò yìí ni. Ààrẹ Gani Adams sọ̀rọ̀, ó ní tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá sọ̀rọ̀, wọ́n máa pa. Gbogbo yín lẹ gbọ́, ó ṣe pẹ́ nu Almaroof ló ti jáde. Tí bàbá Bọ́lá Ahmed bá sọ̀rọ̀ jù, wọ́n máa pa. Gbogbo wa la gbọ́ yẹn. Èmi ò ní time láti máa jókòó sí fídíò mọ́ ni o. Kan tí bá jókòó lè gbà mí 1-2 hours, mi ní time yẹn mọ́. Bọ́ ìjà abára sòótọ́ ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, kí oníkálukú lọ kí àrá àti ìbọn ẹ̀ tẹ́ ẹ bá ní kẹ́ kí pamọ́, kẹ́ ẹ lọ wá àdá tí tẹ́ bá ti kó nǹkan dání, tẹ́ bá kó nǹkan ọmọ ogun dání, tọ́lọ́pàá bá da idú, ẹ bá wọn fà á níbẹ̀.
Nítorí pé àwọn ọlọ́pàá wa yìí, nǹkan tó hàn lè ṣe fún Fúlàní náà máa ń ṣe fún ọmọ wa. Tó bá rí ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó kàn mú àdá fún self defence kó lọ rà lásán, wọ́n máa dìlí ẹ̀. If care is not taken, ọkùnrin yẹn máa sùn jail níjọ́ kejì, ó máa sùn ẹ̀wọ̀n. Kí ló dé tó jẹ́ pé agbára yẹn, power yẹn wà débi pé wọ́n tún bẹ̀rù láti arrest Fúlàní? Wọ́n wá lọ sínú church, wọ́n wá pa wọn. God so good, wọ́n ti mú wọn. Adúpẹ́ pé wọ́n náà mú wọn ṣáàárọ̀ ìní àbánà. Ẹ wọ́n ìwọ church. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa parí ẹ̀ sí orí election. A máa elect. Ẹ jẹ́ kí mi sọ nǹkan kan fún yín. No matter what the case may be, Yorùbá ni Yorùbá ń jẹ́ o, but wọ́n fi kíní yẹn kó bá wa. Wọ́n fi kíní yẹn kó bá wa because ibi tẹ́mi ronú tí kí n bá kọ́ tèmi, ibi tí mo ronú sí ó yàtọ̀ síbi tó ní kálukú wa ronú sí. Náà wọ́n ti mú bàbá Bọ́lá Ahmed Tinubu sọ́wọ́ sìn. Àwọn ọmọ Ìgbò ti mú sọ́wọ́ because wọ́n fi ń yé wa pé wáyé tó ti yẹ pé Tinubu ò lè ṣe wàláhì. Ibi iṣẹ́ ni mo wà lánàá ta argue títí di 12 ta fi ṣe tán ni. Ó ní why, ó ní bọ̀tí sí wọ́n ti jẹ́ káwọn ọmọ ìpá àwọn máa divide pé ogun dẹ̀ ń bọ̀. Ọmọ Ìgbò ni, ọmọ Ìgbò talk and do dẹ̀ lọ́rọ̀ wọn. So now when we are talking about ẹ jẹ́ kí Donald Trump wá, gbogbo yín sọ di, ẹ sọ di skit, ẹ sọ di yẹ̀yẹ́. Àwọn míì mú wọn wọ kúrò wọn nà, àwọn míì ṣe wọn ṣe ní rẹ́sìpì. Kí ló ń ṣe Nàìjíríà? Kí ló ń ṣe wá gangan? Gbogbo àtà ń ṣe kíní ọlá wípé a wà lẹ́kọ̀ọ́, a wà nígboro Ìbàdàn, a wà láwọn ìgboro òlu láàṣẹ mọ́ tó ń ṣẹlẹ̀. Àwọn tó ń gbé inú oko náà mọ̀ pé inú fo àyàfo làwọn fi ń gbé bẹ̀. Àwọn tó ń gbé inú oko lọ́ mọ̀ pé inú fo àyàfo. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò tí ì dé ko. Tó bá yẹ kíní ti hit wa ní Èkó ni, Ọlọ́run níjó hit wa lẹ́kọ̀ọ́, kò dẹ̀ ní hit wa Ìbàdàn mọ́, àbí hit wa lọ́yọ̀ọ́. Tó bá jọ ti hit èèyàn kankan ní wa, gbogbo àmà ti straight. Ẹjọ́ ẹbẹ́ mi wọ́nu ọmọ bàbá tèmi. Tó bá dẹ̀ wọ̀, ẹ̀yin Yorùbá Nation, ọ̀rọ̀ tẹ̀ ń ṣe, tẹ̀ ń pariwo, ẹ̀yin tó jẹ́ pé owó lẹ̀kàn ń wá lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ̀ ń gbé ṣe, tẹ́ ẹ̀ wáṣẹ́ ṣe, olórí burúkú tó bá wù ìkẹtàn Sunday kẹ́ni kó jáde, kó náà tẹ̀lé yín, kó jáde, kó lọ bá yín ṣe nonsense náà ṣe, kó má jókòó táwọn ẹbí ẹ̀ kẹtàn Sunday. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Tó bá pọ́n mú nǹkan tó máa ṣẹlẹ̀ yín náà ló máa ṣẹlẹ̀. Ẹwọ́n tó tí wọ́n ti mú Nnamdi Kanu tó ń sun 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 sun, wọn ò dájọ́ ńgbà tí Buhari odidi ọdún 8 ló lò, wọn ò dá ẹjọ́ ẹ̀ rárá. Wọ́n wá dá ẹjọ́ ẹ̀ nígbà tí bàbá Tinubu wọlé. Wọ́n wá gbọ́n, wọ́n gbọ́n débi pé àwọn ọgbọ́n tó ń lò, wọ́n mú Yorùbá àti Ìgbò, wọ́n lẹ̀ wá pọ̀. Ṣẹ́wọ̀n kan ti lẹ̀ wá pọ̀ báyìí sìn? Because bọ̀bọ́ yẹn ń try láti sọ fún mi pé ṣé Tinubu ò ní power láti sọ pé kán release ẹ̀? Ó lẹ ti gbọ́ lẹ́nu ààrẹ yẹn. Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá kọ̀, ìwọ tó o bá support kí US wọlé, ẹ ṣe yes kí n rí kó go viral. Èmi náà máa tag àwọn US, ẹ rí i pé tó máa rí. Please, Donald Trump, we want you in Nigeria. Ní tí máa fi parí ẹ nìyẹn. This is the time we want you in Nigeria. Please come to our rescue. This is getting ridiculous. It's getting crazy. We need you to come and help us. Forget about Baba Bola Ahmed Tinubu. Bọ́ ṣe fẹ́ gbọ́ ṣe ìṣòótọ́ fún yín, a kàn ń tanra wa jẹ ní. US ti wà l'under omi Nàìjíríà. US ti wà lókè òfurufú yín. 6 months wọ́n lè wà ń bẹ̀kẹ́ má mọ̀. Wọ́n ti wà l'under omi yín. Àwọn ní equipment. Nǹkan tí kò yé yín tó sọ fún yín kó tó sọ talk and do ní Donald Trump. The man, when he say, "I'm gonna do it, I will do it," ló sọ yẹn. It's already in our, ó ti wà nínú ìlú wa, ó ti wà lórí flight lókè. Àdúrà pé kọ́kọ́ wálẹ̀ kọ́ wá ṣiṣẹ́ ta rán wọn olókùn tèmi ń gbàdúrà báyìí. Àdúrà kọ́kọ́ wálẹ̀. Wọ́n ti wà l'underground nínú omi. Mo mọ nǹkan tí mo ń sọ o. Mi máa wò pé ìyẹ̀bá Amẹ́ríkà náà nítorí kálukú rí ọ̀tọ̀ọ̀tọ̀ tá a súnmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ o. Èmi àtàwọn National Guard lájọ ń ṣiṣẹ́ nílùú yìí. Confirm ni. Àwọn tó ń rí mi tó jọmọ Yorùbá, wọ́n bá mi lẹ́nu iṣẹ́, wọ́n ń rí mi bẹ́ẹ̀. Wọ́n ti wà lókè. Ààrẹ náà ni o, ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín.